Taurus, Leo, Scorpio, Aquarius, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ gbọ́ mi. Àrí fídíò ṣe látòwúrọ̀ torí ìdí kan àbí kejì, ṣùgbọ́n lénìí ẹ̀yin oníràwọ̀ mẹ́rẹ̀ẹ̀rin yìí, ẹ ní láti kíyèsára, ní pàtàkì jùlọ Taurus àti Aquarius. Ẹ̀yin oníràwọ̀ Taurus gangan, ẹ kíyèsára níbi iṣẹ́ lénìí. Káwọn kankan máa ṣẹlẹ̀ tó ṣe é pé a fẹ́ fa stress púpọ̀ fún yín, káwọn kan tẹ́ ò expect rárá níbi iṣẹ́ kó má bàa ṣẹlẹ̀. Irinṣẹ́ ẹlòmíì lè dédé bàjẹ́, ẹlòmíì lè dédé ní àìbalẹ̀ ọkàn, nǹkan kan lè ṣẹlẹ̀ sẹ́lòmíì tó ṣe pé aláìbalẹ̀ ọkàn gidi gan níbi iṣẹ́ lénìí. Lẹ́yìn oníràwọ̀ Taurus, kẹ́ kíyèsára dáadáa, kẹ́ ṣe prayer lápá abẹ yẹn. Ẹ̀yin oníràwọ̀ omi tútù Scorpio, ẹ kíyèsára pàápàá jùlọ nínú ilé. Gbọ́nmi sí omi òtó kan máa wáyé láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín tàbí ẹ̀yin àtẹnitẹ́jọ wà ní abẹ́ ilé kan náà. Ẹ kíyèsára dáadáa lọ́jọ́ tòní. Issue èyíkéyìí tó bá wáyé, ẹ ṣe prayer kí ó tètè rọlẹ̀, kẹ́ sì fi ọgbọ́n àti ìmọ̀ àtòyè tọ́lọ́run fún yín, kẹ́ fi mójútó ohunkóhun kí gbogbo ẹ̀ lè dá ìdáhùn pátápátá, kó má sí wàhálà, kó má sí dààmú. Issue tó jọ wọ́n ti family tàbí ti ilé ó lè wáyé fún oníràwọ̀ Scorpio lọ́jọ́ tòní tó lè lágbára. Ìjà tó bá bẹ́lẹ̀ nínú ilé lọ́jọ́ tòní, ẹ kíyèsára ìjà náà máa lọ lead sí pé ẹ̀ ń gbẹ̀jẹ̀ lára ara yín àbí ẹ̀ ń ó ń wà brutal bákan. Kẹ́ kíyèsára púpọ̀ púpọ̀. Ẹ̀yin oníràwọ̀ Leo, ẹ kíyèsára náà. Ẹ kíyèsára pẹ̀lú olólùfẹ́ yín lénìí. Ẹ kíyèsára pẹ̀lú olólùfẹ́ yín. Ọ̀rọ̀ lè ṣe bí ọ̀rọ̀ láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín. Ọ̀rọ̀ yẹn lè jọ mọ́ ọ̀rọ̀ iṣẹ́ tàbí olólùfẹ́ tó ṣe pé á bí argument gidi. Kódà ó lè bí kí olólùfẹ́ yín yẹn kí wọ́n ṣe mistake, ṣe nǹkan fún yín tó ṣe pé ó lè bí àpá ní ara lọ́jọ́ tòní. Kẹ́ kíyèsára púpọ̀. Bẹ́ẹ̀ oníràwọ̀ Aquarius gangan gangan, ẹ kíyèsára pẹ̀lú inú bíbí lénìí. Orí yín á máa dìde báyìí, bẹ́ẹ̀ nínú á máa bí yín. Ẹ kíyèsára pẹ̀lú gbèsè tẹ́ bá gbé. Gbogbo nǹkan tẹ́ bá ń ṣe lénìí, á dàbí ìgbà para ń kan yín gidi gan. Á dàbí ìgbà para ń kan yín gidi gan lénìí. Ẹ kíyèsára, ẹ má ṣìwàwù, ẹ ní ṣìwàwù lágbára Ọlọ́run. Ẹ fi sùúrù sí lọ́jọ́ tòní dáadáa, ẹ ná sùúrù sí, ẹ má kánjú ṣe nǹkan kan lénìí Aquarius. Ẹ má kánjú ṣe nǹkan kan lénìí, pàápàá nínú ilé, yàrá máa kan yín jù. Ẹ kíyèsára kẹ́ má lọ ṣèyàn léṣe tàbí kẹ́ máa ṣiṣẹ́ lọ́wọ́ kí nǹkan yín dédé dàrú, tàbí kẹ́ máa ṣe nǹkan fún ìdàgbàsókè ayé yín lọ́wọ́ kó sáré dàbí ìgbà pé ìwà ara yín náà lẹ fi bàjẹ́. Àní fọ ara wa, àní fi bà nǹkan wa jẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ bá ń share fídíò yìí títí ìrọ̀lẹ́, ọ̀pọ̀lọpọ̀ wa ká máa retí fídíò ìwádìí ojoojúmọ́ tọ̀la. Kẹ́ni nice day.
Ìṣẹ̀dá spiritual house, astrology healer house, ìwòsàn máráyé to humanity. Ìbà ọmọ Ọ̀rúnmìlà, orí mi mú mi là, òṣòkè sọmí dẹ̀lẹ́lá, bìtì bàbá rírí ọ̀la. Torí irú ìṣẹ̀dá wọn lóde, ìmọ̀ Ifá Olódùmarè. Mo ti wo lucky hour pẹ̀lú lucky colour mi.